MC Ọ̀rọ̀pọ̀ lórúkọ tí èmi ń jẹ́. Ìbéèrè mi ni wípé, ta ló nídùúró ti ìwọ? Ṣọ́lọ́run ló nídùúró ẹ ni?
Ọlọ́run èso onídùúró tèmi.
Kò jẹ́ tuntun fún mi nígbà tí ẹ ti sọ nínú orin yín tó kọjá ń pé.
Ṣe yahoo tó dáa ṣàmà ní lọ́hùn lóko, bó ṣe ṣe yahoo yìí yẹn bẹ́ẹ̀ lórí á máa dé àlékún àlékún.
Ìgbà yẹn ni mo ti gbà ń pé àwọn ọmọ yahoo ló nídùúró tiyín à.
Báwo ni?
Màámi, ẹ rà mà.
Mo ro àròjinlẹ̀.
Ee, lórí ayé mi.
Lórí ayé mi o.
Ibi àánú báyé
Ibi àánú bá ṣẹ̀ mí dé. Àròjinlẹ̀ ni mo rò.
Pẹ̀lú bí ọmọ yìí ṣe kó yín jẹ lórí Instagram live video tẹ́jọ́ ṣe, nǹkan tẹ́ máa fi sọ fún leléyìí àbí?
Ká wá sọ wípé onídúró mi ẹ̀ ṣe, Ọlọ́run èso onídúró tèmi.